Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́ ní ìpínlẹ̀ Èkó, Kábíyèsí Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì Kúṣẹ́ńlá kẹta. Kábíyèsí mà ti sọ̀rọ̀, ó ti pariwo síta lórí awuyewuye tó gba ìgboro wípé wọ́n ti gba gbogbo ọlọ́pàá ẹ̀yìn kábíyèsí kúrò àti pé wọ́n fẹ́ yẹ̀yẹ́ kábíyèsí ni, tí kábíyèsí sì jẹ́ kó di mímọ̀ yìí pé ẹ dákẹ́ rúmọ̀ọ́sì, ẹ sinmi awuyewuye, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Káwọn ọlọ́pàá kí wọ́n tó pààrọ̀ àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn òun, wọ́n ti pé òun, àwọn sì jọ mọ̀ ní bẹ́ẹ̀ ni kò sí ọ̀rọ̀ òṣèlú tàbí pé àwọn yẹ̀yẹ́ òun nínú ọ̀rọ̀ náà. Ẹ rántí pé lọ́jọ́bọ̀ ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí tí í ṣe ọjọ́ 27 oṣù kejì ọdún yìí, the 27th of February 2025, ó ní ariwo ńlá mà sọ ní ìgbà tí wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti gba àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì. Bẹ́ẹ̀ ni wọ́n tún kéde wípé wọ́n tún gba àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó tuntun, Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda. Ọ̀rọ̀ yìí ló sì fariwo táwọn èèyàn fi ń wò pé kí ló dé táwọn ọlọ́pàá fi ń gba àwọn ọlọ́pàá ẹ̀yìn Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì. Oríṣiríṣi ìròyìn làwọn èèyàn sì ń gbé kiri lórí ọ̀rọ̀ náà, báwọn kan ṣe ń sọ pé Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì ó ti ṣe àwọn alágbára ní pàápàá bóyá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé bóyá ó lọ́wọ́ nínú wàhálà tó ń ṣẹlẹ̀ nídìí wàhálà rògbòdìyàn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí awuyewuye ṣe wá ti ń lọ tó ń gbé kiri, kábíyèsí Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì ó ti sọ̀rọ̀ lórí ẹ̀ o. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé bàbá ńlá àhesọ làwọn èèyàn ń gbé kiri bí wọ́n ṣe pààrọ̀ ọlọ́pàá lẹ́yìn òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú tàbí bóyá òun ṣe ẹnikẹ́ni, àti pé bí àwọn ọlọ́pàá ṣe máa ń ṣe lóòrèkóòrè fún gbogbo àwọn èèyàn pàtàkì tí ọlọ́pàá bá wà lẹ́yìn wọn nìyẹn. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ kábíyèsí ìyẹn Ọ̀túnba Tèmítọ́pẹ́ Oyèfẹ̀sọ tó fi síta, èyí tó tẹ iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìní bàbá náà ti jẹ́ kó di mọ̀ wípé kí àwọn ọlọ́pàá kan tó pààrọ̀ àwọn ọlọ́pàá tó wà láàfin kábíyèsí tó ń ṣọ́ kábíyèsí, wọ́n ti pe kábíyèsí, wọ́n ti ṣàlàyé fún un. Ọ̀túnba Tèmítọ́pẹ́ Oyèfẹ̀sọ jẹ́ kó di mọ̀ pé kì í tiẹ̀ ṣe nǹkan tuntun àbí àjèjì fún àwọn ọlọ́pàá láti máa pààrọ̀ àti láti ṣe ìwádìí àtàyẹ̀wò àwọn ọlọ́pàá tó kó sẹ́yìn àwọn èèyàn pàtàkì wọn lóòrèkóòrè náà máa ń ṣe é, àti pé kọ́tì ẹ̀ tó ṣe léyìí wọ́n ti pe kábíyèsí, kábíyèsí náà ti mọ̀, wọ́n ti jọ gbà. Tó sì ní kódà lásìkò tí wọ́n ń ṣe gbogbo eléyìí, kábíyèsí gan ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kábíyèsí Kúṣẹ́ńlá kẹta ó ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti wà lókè òkun. Kódà Ọ̀túnba Tèmítọ́pẹ́ Oyèfẹ̀sọ nínú àtẹ̀jáde tó fi síta jẹ́ kó di mọ̀ wípé láti ibi tí kábíyèsí wà ìní yóò ti lọ ṣe umura, ìyún hajj kékeré ní ìlú ní orílẹ̀-èdè Saudi Arabia, kó tó di pé kábíyèsí yóò padà wá sórílẹ̀-èdè Nàìjíríà.